Ní oṣù tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́. Ọlọ́run o,
Allah.
wọ́n lábùkù láti fi gbogbo àlùfáà tí wọ́n kà. Màmá wa Khadijatul Kubra. Ìyá yìí bẹ pẹ̀lú wa báyìí. Wọ́n rí wa, àwa la rí wọn. Gbogbo bá a ṣe ń ṣàdúrà ni màmá yìí ń wò ó. Ọlọ́run, àmọ́ màṣẹ wọn, àṣìṣe wọn, Ọlọ́run bá wa yá fún ọba ànábọ̀ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kẹ́ màmá fún wa, kẹ́ màmá fún wa,
Allah.
kẹ́ màmá fún wa, kẹ́ màmá fún wa. Bí màmá sàlìjánà lọ́dọ̀ rẹ Olúwa.
Olúwa kẹ́ màmá fún wa, Ọlọ́run kẹ́ màmá fún wa.
Ń bọ̀ gbogbo ẹ̀dá tó bá fẹ́ràn Pasuma, pé lóòótọ́ torí Pasuma ló fi wá, tó fi lé rẹ̀ lẹ̀ tó fọ̀nà lẹ̀. Orin tá à ń kọ yìí, orin àdúrà ni. Ìwọ náà lanu kó o bá wa kọ́, bá a sọ pé kẹ́ màmá fún wa, kẹ́ màmá fún wa, kẹ́ màmá fún wa, kẹ́ màmá fún wa, fi màmá sàlìjánà lọ́dọ̀ rẹ Olúwa.
Olúwa kẹ́ Ọlọ́run. Ọlọ́run kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa.
Ẹjẹ́ àjọ wí.
Kẹ́ màmá fún wa, Olúwa kẹ́
Kẹ́ màmá fún wa, fi màmá sàlìjánà.
fi màmá sàlìjánà lọ́dọ̀ rẹ̀ Olúwa.
Àbá Aláàjì wa Pasuma, màmá wa yọ Ọlọ́run ti kẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà ni wọ́n wọlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà ni wọ́n wọlé. Bàbá ìmáàmù ọmọlé, mo kí yín púpọ̀. Bàbá wa ṣé òjá mi àmì Ọlọ́run, mo kí yín. Bàbá wa Alhaji Abdullahi Akínbọ̀dé Gbadé Akínbọ̀dé, ìmáàmù Jamali worldwide, mo kí yín. Báyìí, ẹnìkan sọ fóònù nù. Ìmáàmù Nadwat, Ìmáàmù Abdulrahman, Muhammad Al-Awwal, Shehu of Lagos, Adam Salem. Ẹnìkan sọ fóònù ẹ̀ nù. Ẹ̀jẹ̀ wa gba fóònù yín tó o bá ti ń bọ̀, rìsíìtì tó fi rà á, gbogbo dání. Rìsíìtì tó fi rà á, iCloud rẹ, BVN yẹn, NIN yẹn.